Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún máa rí ọjọ́ Àbámẹ́ta òmíràn nínú oṣù kínní ọdún 2026. Ẹ káàbọ̀ sórí ètò yẹn lẹ́ẹ̀kan sí níbi táti máa fún yín àwọn ìròyìn tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tí mi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbéga ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn òròyìn ojoojúmọ́ òun náà la máa mú wá sí etí ìgbọ̀nyín. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ máa bá wa ká lọ.
Kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ẹ wá gbọ́ o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ san owó kankan mọ́ lórí ẹ̀rọ tí ń ka iná mọ̀nàmọ́ná, mítà, àti bí wọ́n ṣe máa bá ń ṣe àgbékalẹ̀ rẹ̀ sọ́dọ̀ yín. Wọn kò gbọ́dọ̀ gbọ́wọ́ mọ́ o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ìkọlù sí àwọn ẹ̀sìn tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ẹ̀sìn nìkan kọ́ lè ṣe ìkọlù sí o, kódà orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ lè ṣe ìkọlù sí. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ṣé ẹ sì rántí Abubakar Malami? Wọ́n ti ṣe bẹ́ẹ̀ dá dúró sí ọ̀dọ̀ àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS o. Òun fúnra lára rẹ̀ ló ti wá ké gbàjarè sọ̀rọ̀ sókè báyìí wípé a bí wọ́n ṣe ń dá mi dúró yìí, ó mà ti nìkan tó bá dé. Kí ló bá dé fún Malami? Ẹ ò láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọjà, òun náà ni wọ́n ní ó ti ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí ni ìpàdé tó ṣe? Kí ló dá lórí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n ti sọ ọ́ di mímọ̀ o láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá wípé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yóò mú àdínkù bá lílọ bíbọ̀ àwọn agbésùmọ̀mí káàkiri àwọn ibì kan. Báwo ni wọ́n ṣe sọ sí? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, kò kéré o. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú náà ó ṣì wà láyé, ó ṣì wà láàyè o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n tún sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n tún kọlu àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún ní àwọn ará ìlú wọ́n mà tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún fara kó níbẹ̀. Àwọn tí wọ́n kọjú rẹ̀ sí gangan, ṣé wọ́n rí wọn mú? Gbogbo ìlẹ́gbọ́ láàárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́.
Ọba kan nípínlẹ̀ Ondo ó ti ṣí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ti sí wọn ní bẹ̀rẹ̀ pàkọ́ o. Ó ní pé ẹ yé pè mí ní ẹ̀gbọ́n mọ́, kí ẹ sì yé pè mí lẹ́jẹ̀ mọ́ o. Ní àdúgbò àrífín látọwọ́ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ẹ̀yin ará ìlú, mi ò ní tẹ́wọ́ gbà ọ́ látọwọ́ yín.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí ìgbọ́yín láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọ jẹ ìgbádùn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa, Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá ọ, ẹ̀já lọ sókè náà. Òun tá a bá lọ, tá a bá dé, àwa máa mú àwọn ìròyìn yẹn wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá o, ẹ jẹ́ ká máa mú wọn wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní, ìyẹn àwọn ìròyìn tí a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ o, ẹ ò gbọ́dọ̀ san kọ́bọ̀, ẹ ò gbọ́dọ̀ san owó kankan lórí ẹ̀rọ tí ń kaná mítà. Bákan náà ni wọ́n pagi ìkìlọ̀ fún iléeṣẹ́ tí ń rí sí àpínká iná mọ̀nàmọ́ná Disco, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná òde yìí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pa á láṣẹ fún iléeṣẹ́ tí ń rí sí àpínká iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà Disco àti àwọn èèyàn tí wọ́n máa ń bá ẹni ṣe àgbékalẹ̀ ẹ̀rọ tí ń kaná mítà wípé ẹ gbọ́dọ̀ gbawó lọ́wọ́ wọn mọ́ o, ọ̀fẹ́ ní kẹ́ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí fún wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí alákòóso fún ọ̀rọ̀ agbára Adélábù, Adébáyọ̀ Adélábù, èyí tí ó fi léde ní Ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí wípé ní báyìí, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe àbẹ̀wò sí gbogbo àwọn nǹkan tí ó jẹ́ ẹ̀rọ tí ń kaná ti ìgbàlódé tí ó wà ní àwọn apá Àpápá ní ìpínlẹ̀ Èkó, ó wá sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹ̀rọ tí ń kaná yìí ó wá láti abẹ́ ètò kan tí ó jẹ́ wípé ilé ìfowópamọ́ àgbáyé ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti mú ìdàgbàsókè bá bí àwọn èèyàn ṣe ń sanwó fún iná mọ̀nàmọ́ná àti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbára ní orílẹ̀-èdè Nàìjíríà. Adélábù ló wá sọ di mímọ̀ pé mo fẹ́ fi àkókò yìí sọ di mímọ̀ wípé ṣe rí ẹ̀rọ tí ń kaná yìí, bí wọ́n ṣe ń fún yín, bí wọ́n ṣe ń fi sí ilé yín, wọn kò gbọ́dọ̀ gba owó kankan lọ́wọ́ yín o, nítorí ọ̀fẹ́ ni a ní kí wọ́n gbé kalẹ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní ẹnikẹ́ni tó bá jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tí ń rí sí iná mọ̀nàmọ́ná tó bá gbowó lọ́wọ́ yín, ó ti di ẹ̀ṣẹ̀ sí lọ́rùn o, a sì máa fi imú rẹ̀ kàtà òfin. Gẹ́gẹ́ bí Adélábù ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣe àlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ó pọ̀ níye dáadáa o, ó lọ bí mílíọ̀nù 3 ó lé 4 àwọn ẹ̀rọ tí ń kaná, ìyẹn mítà yìí, tí wọ́n kó dé ní ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Nítorí iná ni òun ṣe ń sọ di mímọ̀ fún yín wípé ó ṣeé ṣe kí wọ́n sọ pé kẹ́ mówó wá o, ẹni bá ní kẹ́ mówó wá, ẹ mórúkọ rẹ̀ kalẹ̀, ẹ ṣiṣẹ́ ìwádìí lé lórí dáadáa. Àwa náà àwa ṣiṣẹ́ tiwa lé lórí, nítorí a ti sọ ṣáájú wípé wọn kò gbọdọ̀ gba owó lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀fẹ́ ni kí wọ́n bá yín ṣe é sí ilé yín, ọ̀fẹ́ ni náà ní kí wọ́n gbé ilé yín lọ́wọ́, wọn kò gbọdọ̀ gba owó lọ́wọ́ yín o. Adélábù ló sọ gbogbo eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ilé ìfowópamọ́ àgbáyé ni ó ti ṣe gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó orí ẹ̀rọ tí ń kaná yìí, nítorí náà ọ̀fẹ́ ni ó bá dé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Ẹ kò gbọ́dọ̀ san owó kankan o fún àwọn tí wọ́n bá fún yín ní ẹ̀rọ tí ń kaná, ìyẹn mítà, àti bí wọ́n bá ṣe ń ṣe sí ilé yín. Nínú ìwé ìròyìn The Guardian lẹ́ẹ̀ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti Ké gbàjarè síta o. Wọ́n ti sọ di mímọ̀ wípé tẹ́ bá rò wípé ẹ ṣe ìkọlù lòdì sí ẹ̀sìn kankan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn yóò kà sí ìkọlù tààrà sí orílẹ̀‐èdè Nàìjíríà. Nuhu Ribadu, ìyún olùdámọ̀ràn pàtàkì sí ètò ààbò, ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé ìdáàbòbò gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti gbogbo àwọn ẹlẹ́sìn mìíràn náà ni kì í ṣe ìdúnàdúrà o. Ribadu sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé eléyìí tó wáyé láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ Amẹ́ríkà ní olúùlú lẹwa Àbújá láti gbógun ti ìṣòro ètò ààbò lórí òmìnira ẹ̀sìn àti àìsí ètò ààbò. Ó tẹ̀síwájú, ó ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ wípé ó ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, tó sì jẹ́ wípé ìdáàbòbò gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọlẹ́yìn Kristi àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn mìíràn kì í ṣe ìdúnàdúrà fún èyíkéyìí ẹnikẹ́ni o. Ó ní fún ìdí èyí, tí a bá ṣe ìkọlù sí èyíkéyìí ẹ̀sìn lórílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ìwà ipá, a ó rí gẹ́gẹ́ bíi pé orílẹ̀-èdè Nàìjíríà gangan ni a ṣe ìkọlù sí o. Ó ṣàfikún, ó ní ìdáhùn ìjọba sí ìṣòro ètò ààbò òun náà ló kọjá ìgbésẹ̀ ikọ̀ ológun, kíkó àwọn òṣìṣẹ́ elétò ààbò papọ̀ pẹ̀lú òfin, ìdáàbòbò ọmọnìyàn àti ìlànà ìbáraẹnisọ̀rọ̀ láti rí dájú pé àwọn àṣeyọrí iṣẹ́ ìyípadà sí ìgbẹ́kẹ̀lé gbogbo ènìyàn àti láti mú kí ìṣọ̀kan àwùjọ gbòòrò. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sì ríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Abubakar Malami tó sì ṣe bẹ́ẹ̀ tó sì ń fi ojú winá àwọn ohun tí ó ti ṣe nípa ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ní ó ti fi ohùn lédè o. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Abubakar Malami, tó mà ti ké gbàjarè lórí ohun tí ó ṣe àpèjúwe wípé wọ́n mọ̀ọ́mọ̀ ní láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà láti dàbàrú ẹ̀tọ́ òun nípa bí ó ṣe yẹ kí wọ́n gbọ́ òun àti àwọn ìgbésẹ̀ láti dáàbò bo ara rẹ̀ nípa ti ìlànà òfin. Abubakar Malami ló fi ẹ̀sùn kan iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe ní EFCC wípé àwọn méjèèjì wọ́n máa ń lẹ̀dí àpò pọ̀ láti ṣe nǹkan tí yóò pa òun lára, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ Muhammed Bello Doka, ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ sí Malami nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́. Ó ní àjọ EFCC àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ tẹ̀rí ìwé ìrìnnà Abubakar Malami, ìyẹn pásítọ̀tù rẹ̀, wọ́n tẹsẹ̀ dúró láti mú lọ sí ilé ẹjọ́ gíga láti lè rí wípé ẹni yìí ó gba òmìnira nípa gbígba onídùúró rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti wá fi kún, wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n ṣe ní kò ní ìtumọ̀ lásìkò yìí, wọ́n fẹ́ dàbàrú ìlànà àti gbónídùúró ọ̀gá rẹ̀ ní. Àtẹ̀jáde náà wá fi kún sí iwájú wípé Abubakar Malami, bí ẹ kò bá gbàgbé, lẹ́yìn tí wọ́n yọ̀ǹda rẹ̀ láti ilé ọgbà àtúnwàṣe ní Kùjé ni àwọn tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún fi ọwọ́ òfin gbé o, ìyẹn ikọ̀ ọ̀tẹlẹ̀ DSS. Wọ́n ní láti gbà náà ni wọn kò ti jẹ́ kí ẹnikẹ́ni kó dà lọ́ọ̀yà rẹ̀, agbẹjọ́rò rẹ̀ àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ kó yọjú sí níbi tí ọ̀rọ̀ wá dédò yìí. Ẹni yìí tí wá pagi ìkìlọ̀ ní pé gbogbo ohun tẹ́ ń ṣe yìí ó yé wa o, bí ẹ ṣe ń yọ só là ń yọ gbọ́ o. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ẹ bá dẹ́kun rẹ̀, àwa náà á fi ìlànà òfin á fi rìnrìn àjò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Abubakar Malami tí wọ́n ń dá dúró sójú kan yìí, òun gan ti ṣe tán o láti ṣe ààbò fún ara rẹ̀ ní ilé ẹjọ́. Kódà wọ́n tún ké sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní pé bí wọ́n ṣe ń dá Abubakar Malami dúró, kò yẹ kí wọ́n máa ṣe irú eléyìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ni ó ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló ń ṣiṣẹ́ takuntakun o láti gbógun ti àwọn ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè yìí ń dojúkọ. Ládọjà sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lẹ́yìn tí ó ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní iléeṣẹ́ ààrẹ eléyìí tó kalẹ̀ sí olúùlú lẹwa Àbújá. Ó ní òun ṣàbẹ̀wò sí Aso Rock láti fẹ̀mí ìmoore hàn sí ààrẹ fún àtìlẹ́yìn rẹ̀. Ọba náà ṣe àfikún pé láti ìgbà ayẹyẹ Dádé òun gẹ́gẹ́ bí Olúbàdàn tìlú Ìbàdàn nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá náà ni òun ti ń wá àǹfààní láti pàdé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílùú Àbújá. Bákan náà ni ó sọ̀rọ̀ nípa ìṣèjọba Ààrẹ Tinubu. Ó ní ààrẹ náà ti ní àkọsílẹ̀ iṣẹ́ rere o eléyìí tó ti ṣe nípínlẹ̀ Èkó nípa mímú àyípadà rere dé bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ náà lásìkò tí ó ń sìn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Ó tún mẹ́nu bà ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ọba náà tún ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó lágbára, ṣùgbọ́n ó sọ pẹ̀lú ìgboyà pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe àyípadà rere o ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bó ṣe ṣe nípínlẹ̀ Èkó. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà yóò dára kí Ààrẹ Tinubu kó tó kúrò lórí àlééfà lọ́dún 2031. Ọba náà ṣàfikún pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mọ nǹkan tó ń ṣe o. Tẹ̀ bá rò yí pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ló mọ nǹkan tó ń ṣe, nítorí pé ohun táwọn àgbà fi ń jẹ̀kọ àbẹ̀wé náà ni ó wà. Ó ní tí ó bá lè mú àyípadà rere dé bá ìpínlẹ̀ Èkó, yóò ṣe bẹ́ẹ̀ náà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Lákòótán, ó ní orílẹ̀-èdè Nàìjíríà ní owó tó tó ju eléyìí tí àwọn ní nígbà tí àwọn jẹ́ gómìnà lọ. Ó ní ó sì ṣeé ṣe o fún àwọn láti mú àwọn ìlérí àwọn ṣẹ ju ìgbà tí àwọn jẹ́ gómìnà lọ. Ó ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń lọ gerege o, tí òun sì nígbàgbọ́ pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó kúrò lórí àlééfà lọ́dún 2031, yóò ti fi orílẹ̀-èdè Nàìjíríà sún ní ipò tó jẹ́ wípé a ó lè máa fi mú, a lè máa fi yangàn. Inú ìwé ìròyìn Punch lọ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti fi ohùn léde, wọ́n ń tẹnumọ́ wípé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ òun ló lè ṣe ó láti dẹ́kun lílọ bíbọ̀ àwọn agbésùmọ̀mí àti àwọn jàǹdùkú kan káàkiri àwọn ìpínlẹ̀ kankan ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí àwọn ọmọ ológun bá finá mọ́ wọn tán. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ yìí ṣe ti sọ eléyìí di mímọ̀, bẹ́ẹ̀ ni wọ́n tún mẹ́nuba ọ̀rọ̀ làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers wípé kí àwọn alẹ́ lọ́rọ̀ kí wọ́n tètè wá nǹkan ṣe sí o kó tó fẹjú kẹ̀kẹ́ lọ sí àwọn ìpínlẹ̀ mìíràn. Lẹ́yìn ìpàdé wọn tó wáyé ní ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi ohùn náà léde o, níbi tá a ti rí Ọba Ọládìpọ̀ Ọláìtàn tí ń ṣe olórí wọn àti akọ̀wé ètò ìpolongo Justice Fálóyè fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti gbéná wojú Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà orílẹ̀-èdè Nàìjíríà wípé kí ló dé tí wọ́n ṣe ń dúró láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ pẹ̀lú bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti fún wọn láṣẹ láti tẹ̀síwájú lórí ìgbésẹ̀ náà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tún tẹnumọ́ pé restructuring òun ló lè ṣe ó fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ bá fẹ́ jẹ́ ká jẹ̀gbádùn ìṣèjọba tó wà lórí àlééfà lásìkò yìí. Bákan náà ni wọ́n pẹ̀kẹ́lu ohun tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ìpè ẹ wò ó, àfẹ́ jẹ́ kí eléyìí kó pẹ́ mọ́ rárá rárá o, ẹ tètè bá wa ṣe kí ni, ẹ tètè bá wa gbé sílẹ̀ ká mọ ibi tí à ń lọ. Ẹgbẹ́ náà kọminú nípa ti àwọn agbésùmọ̀mí tí wọ́n lọ tí wọ́n bọ̀ káàkiri àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lẹ́yìn tí àwọn ọmọ ológun tí wọ́n ti finá mọ́ wọn. Wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tá bá ń fi ààyè gbà wọ́n, wọn á máa wọ ibi tí kò yẹ kí wọ́n wọ̀. Nítorí náà la ṣe ń pè fún ọlọ́pàá ìpínlẹ̀ ní àwọn ìpínlẹ̀ kankan kó tó fi mọ́ ìpínlẹ̀ kankan ní ilẹ̀ Yorùbá. Gbogbo eléyìí ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n fi léde. Wọ́n tún mẹ́nuba ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers, wọ́n ní ìyẹn náà ó léwu púpọ̀ fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ńlákòótán, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n wá gbóṣùbà káre fún àjọ kan tí wọ́n pè ní Pan Niger Delta Forum àti bí wọ́n ṣe fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ kan láti rí pé àlàáfíà padà sí àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́n ti rí kà bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe sọ̀rọ̀ sókè.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé náà ni ó ti sọ gbangba-gbangba o wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó ṣì wà láyé o, ó ṣì wà láàyè. Bákan náà ni ó ti tako àwọn ọ̀rọ̀ pé ẹgbẹ́ òṣèlú náà ti kú. Ó tẹnumọ́ pé kò rí bẹ́ẹ̀ o, ẹgbẹ́ Òṣèlú náà túbọ̀ dúró wámúwámú ni o. Kódà ó ti gbáradì fún ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Gómìnà Mákindé sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti gun gúúsù ìwọ̀ oòrùn eléyìí tó wáyé nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lánàá òde yìí. Bákan náà, àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú náà àti àwọn ènìyàn gbòógì nínú òṣèlú láti ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, Ọ̀yọ́, Oǹdó, Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ náà o. Ó ṣàfikún pé ìpàdé yìí náà ló ṣàfihàn pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó ṣì wà láyé, ó ṣì wà láàyè o. Ó níṣẹ́ bí gbogbo àwọn tó sọ pé ẹgbẹ́ òṣèlú náà ti kú, ó ní ajẹ́ pé wọn ò mọ nǹkan tí wọ́n sọ ni o. Ó ní mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà gbangba pé ẹgbẹ́ òṣèlú náà ṣì wà láyé o. Ó ní gbogbo àwọn tó ń ro ìṣubú àwọn tó ń ro ìṣubú ẹgbẹ́ òṣèlú náà, ó ní ojú wọn náà yóò ṣe o. Ó ní yóò yà wọ́n lẹ́nu kọjá yé. Bákan náà ni ó ti wá rọ àwọn adarí àti àwọn ọmọ ẹgbẹ́ káàkiri igun náà láti túbọ̀ wà nínú ìṣọ̀kan o, kí wọ́n sì fira wọn jì sí àwọn agbègbè wọn àti ìjọba ìbílẹ̀ wọn. Ó wá sọ dímọ̀ wípé yóò sì dára fún wọn. Lákòótán, Mákindé túbọ̀ rọ àwọn ọmọ ẹgbẹ́ náà láti túbọ̀ jẹ́ olódodo àti olótìtọ́. Bákan náà ni ó ní ìrètí ṣì wà fún igi tí a gé lórí o, lẹ́yìn tó túmọ̀ sí wípé ìrètí ṣì wà fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Inú ìwé ìròyìn Vanguard ni ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá o, ẹ jẹ́ n tún wá sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, níbi tí wọ́n ti sọ di mọ̀ wípé àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n mà tún ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí ní apá ibìkan ní ìpínlẹ̀ Sokoto ní, ṣùgbọ́n ó kéré tán àwọn ará ìlú mẹ́fà ni wọ́n gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra ní abúlé kan tí wọ́n pè ní Báídì ní ìjọba ìbílẹ̀ Tangaza ní ìpínlẹ̀ Sokoto ní àárín ọ̀sẹ̀ yìí ni ó. Wọ́n ní ikú àwọn ẹni wọ̀nyí ló wáyé lásìkò tí àwọn ikọ̀ ọmọ ológun ti orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ kọlu àwọn ìgbìmọ̀ ìgbésùmọ̀mí kan tí a mọ̀ sí Lakurawa ní agbègbè náà. Wọ́n ní ìlú Tangaza yìí òun ló jẹ́ ọ̀kan gbòógì ibi tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ṣe ìkọlù sí nínú oṣù kejìlá ọdún tí ó kọjá, nígbà tí wọ́n gbàgbọ́ wípé níbẹ̀ gangan ni àwọn agbésùmọ̀mí wọ̀nyí níbẹ̀ ni wọ́n fi oore pamọ́ sí. Pẹ̀lú bí nǹkan ṣe wá ṣẹlẹ̀ lásìkò yìí báyìí, àwọn ará ìlú ti fi ohùn lédè o wípé wọ́n mà tún wá ní àárín ọ̀sẹ̀ yìí, nígbà tí wọ́n wá àwọn ènìyàn bíi mẹ́fà tí wọ́n jẹ́ ará ìlú ni wọ́n máa gbẹ èkuru jẹ lọ́wọ́ ẹbọra, níbi tí wọ́n ti fi gbogbo àwọn àwòrán ìṣẹ̀lẹ̀ yìí sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀, níbi tí wọ́n ti ṣe àdúrà fún àwọn tí ó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Wọ́n ní gbogbo ìgbìyànjú láti kàn sí alága ìjọba ìbílẹ̀ náà, Isa Salihu, gbogbo rẹ̀ pátápátá ní kò yọrí sí rere o. Bákan náà, ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Ahmed Rufai, wọ́n ní òun náà àti kàn sí òun náà kò yọrí sí rere, gẹ́gẹ́ bí àwọn aráàlú yìí ṣe ti wá ké gbàjarè pé ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ̀yin ikọ̀ ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí ó ti fẹ́ máa pọ̀ jù fún wa o. Ọ̀tọ̀ làwọn ènìyàn tí wọ́n fẹ́ kọlù, ọ̀tọ̀ làwọn ènìyàn tí wọ́n fi orí ko tó sì ń yọrí sí ikú fún wọn. Wọ́n sọ débi wípé a ò lè fi ara dá gbogbo eléyìí mọ́. Kódà ìṣẹ̀lẹ̀ tó wáyé kọ́yìn yìí ó ti mú kí àwọn èèyàn fi ilé wọn sílẹ̀, wọ́n ti sá àsálà fún ẹ̀mí wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn làkúrà wá, àwọn lẹ̀ ń wá ní ọ̀dọ̀ wa, ṣùgbọ́n àwa tá a jẹ́ ará ìlú lẹ̀ ń ṣe ìpalára fún. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ààfin Àrùjalẹ̀ Òjìmẹ̀ tìlú Òkèlùsè nípínlẹ̀ Ondo ni wọ́n mà ti pagi ìkìlọ̀ fún gbogbo ènìyàn lórí ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọ̀nà àìní àpọ́nlé eléyìí tí wọ́n fi ń pe Ọba Olóyèdè Adékọ̀yà Akíngbàre ìyún kejì, ọba tó jẹ́ ẹni ọdún 22. Nínú àtẹ̀jáde eléyìí tí ààfin náà fi léde lánàá òde yìí, olórí òṣìṣẹ́ sí ọba náà, ìyún Ọmọọba Adéfẹ́mi Ọlọ́runfẹ́mi, ó ṣàlàyé pé àwọn ènìyàn gbọdọ̀ máa pọ́n ọba náà lé ní o ní gbogbo ìgbà. Bákan náà ni ó ti sọ di mímọ̀ pé àwọn kò ní tẹ́wọ́ gba àrífín látọwọ́ ẹnikẹ́ni o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn ènìyàn kan náà ni wọ́n pe ọba ní bro, èyí tó túmọ̀ sí ẹ̀gbọ́n tàbí blood, èyún ẹ̀jẹ̀. Ó ní lóòótọ́ ọba yìí náà ni ó jẹ́ ọba tó kéré jù lọ́jọ́ orí nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n eléyìí kò fún ẹnikẹ́ni láyè o láti máa rí ọba náà fín. Ó ní ó ṣàpèjúwe ọba náà gẹ́gẹ́ bí ó ní eléyìí kò fún ẹnikẹ́ni láàyè láti máa rí ọba náà fín o. Ó ní Ó ṣàpèjúwe ọba náà gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tàbí ẹ̀jẹ̀. Ó ní kò ní jẹ́ ìtẹ̀wọ́gbà o láti máa ṣàpèjúwe ọba yìí gẹ́gẹ́ bíi pé ẹ̀gbọ́n mi ni, ẹ̀jẹ̀ mi ni látọwọ́ ẹnikẹ́ni. Bákan náà, wọ́n ti ṣèkìlọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ náà ni àwọn kò ní fọwọ́ yẹpẹrẹ mú o. Ó ní a kò lè torí pé ọba náà jẹ́ ènìyàn jẹ́jẹ́ kí a wá di alárìífín. Ó ní ohun tí kò dára kò lórúkọ méjì o, kò dára kò dára náà ló ń jẹ́. Ó ní pàápàá jùlọ àwọn ènìyàn tí wọ́n para wọn ní ọmọ Yorùbá, a gbọ́dọ̀ mọ̀ dáadáa wípé àṣà, ìṣẹ̀ṣe àti àpọ́nlé fún àṣẹ tí a gbé kalẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ àwọn ìwà tí a gbọ́dọ̀ máa dìmú ní gbogbo ìgbà láìro ti ipò tàbí ọjọ́ orí. Ó ní a gbọ́dọ̀ máa pọ́n ọba lé ni o, eléyìí kì í ṣe ìdúnàdúrà. Ó ní ọba Olóyèdè Adékọ̀yà kì í ṣe bàbá fún wa lásán, ó tún jẹ́ igbákejì àwọn òrìṣà, aṣojú àwọn irúnmọlẹ̀ lórí èèpẹ̀. Lákòótán, ààfin náà ti wá rọ gbogbo àwọn olùgbé ìlú Òkèlùsẹ̀ àti gbogbo ará ìlú láti rí dájú pé wọ́n pọ́n orí adé lé o. Bákan náà ni wọ́n tún tẹnu mọ́ pé ṣíṣe àpọ́nlé fún ọba náà ló túbọ̀ jẹ́ pàtàkì nínú ìtọ́jú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá, ní pápákọ̀, ẹ jẹ́ ká lọ sí òkè náà. Òun tá a bá lọ, tá a bá wá dé, àjọ máa fẹ́ lójú, àjọ máa fẹ́ kẹ́lò. Báwo ló ṣe rí lójú ìwòye tí báwo lẹ ṣe gbọ́ sí gbogbo ẹ̀ pátápátá la máa jọ yọ̀nà tá a bá lọ sókè lọ́hùn, tá a bá dé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí, lásìkò tá a wà yìí, lábala tá a wà yìí, a fẹ́ máa pẹ̀kẹ́lù ní afẹ́jọ́ máa jíròrò lé lórí nípa àwọn ìròyìn yẹn bẹ́ẹ̀ àti ṣe mú wọn wá lẹ́kùnrẹ́rẹ́ wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tèmi fi kọ́kọ́ ṣíde ní àárọ̀ òní wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òfin dè ó wípé wọn kò gbọ́dọ̀ gba owó kankan lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n gbé ẹ̀rọ tí ń ka iná mọ̀nàmọ́ná, ìyẹn mítà, tí wọ́n bá ń gbé fún wọn. Bákan náà, tí wọ́n bá fẹ́ bá yín ṣe sílé yín, ìyẹn installation, wọn kò gbọ́dọ̀ gba owó kankan, ẹ kò gbọ́dọ̀ san kọ́bọ̀ wọn nítorí wípé gbogbo eléyìí ní ilé ìfowópamọ́ àgbáyé lábẹ́ ètò kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ni wọ́n ti san gbogbo àwọn owó yìí pátápátá. Ẹni tí wọ́n ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti agbára, Adébáyọ̀ Adélábù, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí nípa ti ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé yìí nípa ti ẹ̀rọ tí ń kaná mítà àti àwọn owó kan tán ẹ gbọ́dọ̀ san mọ́ o? Ẹ fi èròǹgbà yín sọ̀wọ́ tí abẹ́ comment section wa.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ló ti sọ di mímọ̀ wípé èyíkéyìí ìkọlù eléyìí tó bá ṣe sí àwọn ẹlẹ́sìn lórílẹ̀-èdè Nàìjíríà, bóyá ẹ̀sìn mùsùlùmí ni, yálà ẹ̀sìn ìṣẹ̀ṣe ni tàbí ẹ̀sìn àwọn ọmọlẹ́yìn Kristi, ó ní ẹ má ròyìn pé bóyá àwọn ẹlẹ́sìn nìkan lẹ ṣe kọlù yìí sí o, kódà gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ lẹ ṣe kọlù yìí sí. Nuhu Ribadu òun ló sọ eléyìí mímọ̀ níbi ìpàdé tó wáyé láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ló sọ nínú pé ẹ má rò pé bóyá àwọn ẹ̀sìn lásán nìkan lẹ́ ń ṣe ìkọlù sí o, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ òun náà ni ẹ ṣe ìkọlù sí.
Láti bẹ̀, ẹ jẹ́ ká lọ. Gbogbo ohun tẹ́ ẹ bá rí sí ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Abubakar Malami ó mà ti ń ké gbàjarè, ó ti ń fi ohùn léde wípé à eléyìí ò dá o, bẹ́ẹ̀ ṣe ń dá mi dúró.
Àti gbogbo ọ̀nà tẹ́ ń gbà láti tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ mi. Ó fi eléyìí rán ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ sí ipa ti ìgbóhùnsí afẹ́fẹ́ ni ó fi ọ̀rọ̀ yìí rán, tóun náà dẹ̀ sọ dímọ̀ pé gbogbo ọgbọ́n tí àjọ EFCC àti DSS ń dá, àwọn máa rí gbogbo àwọn nǹkan wọ̀nyí kò dùn mọ́ àwọn nínú ni wọ́n fi ké gbàjarè síta. Abubakar Malami òun náà ni ó ti ń ṣe kíni ló ti ń fi eléyìí síta látàrí àwọn ẹ̀sùn tó ń kojú nípa ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ṣé ó yẹ kí wọ́n ti yọ̀ǹda rẹ̀ àbí ó yẹ kó sì wà níbi tí ó wà lásìkò yìí? Ẹ má gbàgbé o pé bí wọ́n ṣe ń yọ̀ǹda rẹ̀ ní ilé ìtúnwàṣe, ìyẹn Kùjé prison, ní àwọn ikọ̀ DSS ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún rí ọwọ́ tó. Kí lẹ rí sọ̀rọ̀ Abubakar Malami yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, òun ni ó ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì sọ nínú pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń túbọ̀ ṣiṣẹ́ takuntakun láti gbógun ti àwọn ìdojúkọ ilé ìsòrílẹ̀-èdè yìí ń dojúkọ. Ó wá sọ nínú pé ṣe rántí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fìgbà kan rí jẹ́ gómìnà nípìnlẹ̀ Èkó, tó sì jẹ́ wípé lásìkò ìṣèjọba rẹ̀, ìpínlẹ̀ Èkó, àyípadà rere dé bá ìpínlẹ̀ Èkó. Ó ní báwo mélòó mélòó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ wo àyípadà tó ṣe nípìnlẹ̀ Èkó kékeré ni o, ó ní yóò ṣe jù bẹ́ẹ̀ lọ lórí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Olúbàdàn tìlú Ìbàdàn, ìyún Olúbàdàn Ọba Rashidi Ládọjà, òun ló sọ eléyìí di mímọ̀. Wọ́n wá sọ di mímọ̀ yìí pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó kúrò lórí àlééfà lọ́dún 2031, ẹ ó rí wípé ihun tó máa ṣe lórílẹ̀-èdè Nàìjíríà ní rere àjò tó jẹ́ wípé a kò lè fi gbàgbé rẹ̀ láéláé.
A kò lè fi gbàgbé rẹ̀ láéláé. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ìpàdé yẹn wáyé lánàá láàrin Olúbàdàn àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí lẹ rí sí àbájáde ìpàdé náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn tí Afẹ́nifẹ́re, tí wọ́n fi ń tẹnumọ́ ọ̀rọ̀ kan wípé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ òun ló lè ṣe o, òun ló lè bá wa dẹ́kun àwọn lílọ bíbọ̀ àwọn agbésùmọ̀mí ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ̀ pé wọ́n ti ń finá mọ́ wọn báyìí, gbogbo wọ́n sì ń rí, wọ́n sì ń wá ibi tí wọ́n yóò fi orí pamọ́ sí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n sọ eléyìí di mímọ̀ lánàá. Wọ́n tún dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers wípé kí wọ́n tètè wá nǹkan ṣe sí òkú tó di wípé ó fẹ̀ ju kẹ̀kẹ̀kẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti sọ di mímọ̀ o wípé ṣe rí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó sì wà láyé, ó sì wà láàyè o. Oníṣẹ́ gbogbo èyí tẹ̀sán pé bóyá ẹgbẹ́ náà ti kú, bóyá ó ti kú sára, bóyá ó ti kú nínú ẹ̀mí, ó ní ẹ̀wọ̀ ojú yín ló máa ṣe o tí ẹgbẹ́ òṣèlú PDP yóò ṣe kíni tí yóò fi máa gòkè sí, tó fi máa tẹ̀síwájú. Owó tó wá sọ di mímọ̀ ìpèsè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, kódà gan ó ti gbáradì fún ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2031 ní lákòótọ́ ni wàá rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ wípé kí wọ́n wà nínú ìṣọ̀kan, nígbà ṣèbó mọ̀ yìí pé tẹ́nìyàn bá wà nínú ìṣọ̀kan, kò ní ṣe kí ni, kò ní sí ogun kankan tí ó lè borí rẹ̀. Òtún àrùn pé láti wà nínú ìṣọ̀kan, ṣùgbọ́n nǹkan tó ṣàǹtẹnumọ́ náà ni wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó sì wà láyé, ó sì wà láàyè.
Wọ́n ní kò tí ì kú. Ẹ jẹ́ ká wo bó ṣe ń lọ sí pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ohun tẹ́ ẹ bá rí sọ̀rọ̀ náà, tẹ́ ẹ bá mọ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí àwọn náà ti fi ohùn léde wípé àwọn ènìyàn tẹ́ ẹ fẹ́ kọlù kọ́lẹ̀ ń kọlù àwa ará ìlú, àwa gangan lẹ̀ ń kọlù. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé àwọn ọmọ ológun láti orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ń wá àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí Làkúràwá, wọ́n wá wọn dé ìpínlẹ̀ Sokoto, ló fi wá di wípé wọ́n kọlù àwọn ará ìlú. Ọ̀nà kéré tó ènìyàn 6 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ sí ọ̀run àrèmábọ̀. Ẹ̀yin ìjọba, kí ni ọ̀rọ̀ yìí bá dé lápò ọ̀dọ̀ tiyín? Ṣé kò tí ń di wípé ìrànlọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ó ti fẹ́ máa bá nǹkan míì dé báyìí? Gbogbo ohun tí ẹ bá rí sí ọ̀rọ̀ yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ààfin Àrùjalẹ̀ Òjìmẹ̀ tìlú Òkèlùsè nípínlẹ̀ Ondo ni wọ́n ti pagi kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn pápátá, àwọn tí wọ́n rí ọba fín, ìyún Ọba Olóyèdè Adékọ̀yà Akíngbáre kejì, ìyún ọba tó jẹ́ ọba ẹni ọdún 22, tó jẹ́ ọba tó kéré jù ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti pagi kìlọ̀ fún wọn wípé kí wọ́n ṣe kí ni, káwọn èèyàn dẹ́kun láti máa rí ọba fín onídùúgbò kí ni ọba bá lórí ohun gbogbo. Lótìtọ́ Ọba yìí lè kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n ọba ṣe kí ni, ọba lọ́ba yóò máa jẹ́. Wọ́n wá sọ dímọ̀ ìpín gbogbo àwọn tó ń pọ̀ ọba yìí ní ẹ̀gbọ́n tàbí ẹ̀jẹ̀, pé ẹ̀mọ́ àwọn ọkùnrin wa ní ẹ̀jẹ̀ ní ẹ̀gbọ́n wọn ní kán má ṣe bẹ́ẹ̀ mọ́ wọn ní àrífín leléyìí. Wọ́n sọ dímọ̀ pé àwọn kò ní fàyè gbà o wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa pọ́n ọba lé, pàápàá jùlọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá tá a mọ̀ nǹkan tó ń jẹ́ àṣà àti ṣe, tá a mọ̀ tá a dẹ̀ mọ̀ ìṣẹ̀ṣe, wípé àpọ́nlé náà ní kí ni, òun náà ní iyì wa nílẹ̀ Yorùbá. Wọ́n wá sọ di mímọ̀ wípé gbogbo ẹnikẹ́ni eléyìí tí wọ́n bá ṣe kí ni, tí wọ́n bá sọ pé àwọn fẹ́ máa pe ọba yìí ní bro, ìyún ẹ̀gbọ́n tàbí ẹ̀jẹ̀, wípé àwọn ò ní ṣe kí ni, àwọn kò ní tẹ́wọ́ gba irúfẹ́ àrífín bẹ́ẹ̀.
Ẹ wò ó, awífúnni kó tó dání, àgbà ìjàkadì ní òun ni ọba aládé yìí ti fi ọ̀rọ̀ náà léde. Ibi tá a bá pè lórí, a kò gbọdọ̀ fi tẹ̀lẹ̀. Ẹni ọba aládé yìí fi ń gbìyànjú láti sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Kí lẹ rí sí ọ̀rọ̀ wọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá ọ láti ibẹ̀ náà la máa gbà lọ fún ti àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní èyí tá a ti mú wá lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá ọ, jẹ́ a máa lọlé wa.
Oníyànṣe ọlọ́kàṣe, gbogbo ẹni tó bá lè fẹ́ jẹ́, mo sọ wípé àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà láti máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà, kò ní rí elédè yín. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa gbogbo ìgbà. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Àjọṣepọ̀ ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Má fàyè láfàjù kó má bàa já mọ́ ẹ lọ́wọ́. A ò ní gbinṣu kákálá láéláé títí di ìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí ìgbà náà, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Ẹ ti mọ bá ti máa ń ṣe, ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde lọ sí ilẹ̀ òkèèrè. Ọdún ní mí kì í ṣàìmọ̀ olóko. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fi léde gbogbo àwọn orúkọ àmì ẹ̀yẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan àti bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ṣe ṣe sí níbi ìdíje AFCON èyí tí ó ṣẹ̀ tẹnubọ epo, bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ dé ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé orílẹ̀-èdè Senegal ni wọ́n jáwé olúborí, ni wọ́n gba àmì ẹ̀, ni wọ́n gba ife ẹ̀yẹ náà lọ padà sí orílẹ̀-èdè wọn. Bákan náà, wọ́n wá fi àwọn kankan léde. Orílẹ̀-èdè Senegal ni wọ́n mú ipò kíní, orílẹ̀-èdè Morocco ipò kejì, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mú ipò kẹta. Bákan náà ni wọ́n tún sọ àwọn agbábọ́ọ̀lù tó gba àmì ẹ̀yẹ tó pọ̀ jù níbi ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe sí. Má gbàgbé nípa agbábọ́ọ̀lù tó dára jù níbi ìdíje náà Wọ́n gbélé Sadio Mane lọ́wọ́. Ẹni tó gbá góòlù wọlé jù, ìyẹn ní Brahim Diaz, ọmọ orílẹ̀-èdè Morocco. Aṣọ́lé tó ṣe dáadáa jù, òun ni aṣọ́lé fún orílẹ̀-èdè Morocco. Agbábọ́ọ̀lù tó ṣe ìrànlọ́wọ́ jù lórí pápá, Adémọ́lá Lookman, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi gbogbo rẹ̀ léde, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi sọ dímọ̀ pé àti penalty àti yellow card tí wọ́n gbà, àkọsílẹ̀ gbogbo ẹ̀ lẹ́yọkọ̀ọ̀kan. Yellow card ó lọ bí 210 ní, red card mẹ́sàn-án ni ó láǹfààní láti máa wáyé níbi ìdíje AFCON. Àwa ni ẹ wò ó, ibi tí èrò ti pọ̀ jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Senegal àti orílẹ̀-èdè Morocco ní o. Ibẹ̀ ni wọ́n ti ní oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n dẹ̀ pọ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí wọ́n fi léde. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje AFCON àti bí àjọ CAF ṣe fi léde. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy, níbi tí ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Pisa, Giuseppe Corrado, bó ṣe sọ dímọ̀ pé inú òun dùn pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ àárín gbogbo, Ebenezer Akinsanmiro, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti darí dé o láti ibi ìdíje náà. Akinsanmiro, ẹni tí wọ́n kọ́kọ́ pè fún ìgbà àkọ́kọ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ṣe dáadáa pẹ̀lú wọn ní orílẹ̀-èdè Morocco, bó tilẹ̀ jẹ́ pé wọn kò fún ní ìṣẹ́jú kan láti bọ́ sí orí pápá, síbẹ̀síbẹ̀ ó sì ṣe bẹ́ẹ̀ ń gba nǹkan wálé nípa ti ife ẹ̀yẹ tá a bá ń sọ̀rọ̀ nípa bronze medal, ó gba àmì ẹ̀yẹ yìí wá. Bákan náà ni àwọn tiẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Pisa, tó fi mọ́ ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Pisa, ni wọ́n ti ń gbóṣùbà káre fún pé eléyìí ó tún máa jẹ́ ìwúrí fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Pisa, pàápàá jùlọ ní ọwọ́ àárín gbùngbùn yẹn. Wọ́n dẹ̀ ti sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Pisa òun nígbà tí wọ́n bá ń kojú orílẹ̀-èdè ikọ̀ agbábọ́ọ̀lù Inter, gẹ́gẹ́ bí ó ṣe máa wáyé lópin ọ̀sẹ̀ yìí. Wọ́n ní eléyìí ó tún jẹ́ ìwúrí fún wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Alvaro Arbeloa, òun ni ó ti ń ṣe àpèjúwe Brahim Diaz gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀. Ẹ má gbàgbé ní pé eléyìí ló sọ ní ọjọ́ Ẹtì Friday àná, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal ní alẹ́ òní. Ó nínú òun dùn wípé òun ní agbábọ́ọ̀lù yìí padà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tó ti lọ kópa fún orílẹ̀-èdè rẹ̀ níbi ìdíje AFCON. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí, òun náà ó ní àwọn ọgbọ́n kan, ó dẹ̀ ní ìwà àgbà tó lè fi ṣe dáadáa fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ má gbàgbé wípé ó ṣe bẹ́ẹ̀, ó pàdánù àwọn àǹfààní kan láti jẹ́ ògo àgbáyé níbi ìdíje AFCON nígbà tó sọ pẹ́nátì nù, ṣùgbọ́n ní báyìí wọn ló ti ṣe gbẹ́, ó ti fi sẹ́yìn, ó sì ti tẹ̀síwájú. Ó dín ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, níbi tí Mikel Arteta ti ń sọ di mọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Man U lọ́la yìí, ó máa lágbára púpọ̀. Àwọn á gbìyànjú láti ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti lè pé àwọn jáwé olúborí. Ẹ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Arsenal ni wọn yóò máa kojú ara wọn lọ́la ní pápá ìṣeré Old Trafford, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹ má gbàgbé pé nígbà tí wọ́n kọ́kọ́ kojú ara wọn, Arsenal ló jáwé olúborí nígbà tí Riccardo Calafiori tó gbá tó forí gbé góòlù yẹn wọlé. Ní báyìí, ó tuntun fẹ́ wáyé o, nígbà tí àwọn méjèèjì náà yóò tún máa kojú ara wọn. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta, ni ó ti ń sọ di mọ́ pé àwọn á gbìyànjú láti ṣe àṣeyọrí ní ọ̀la. Ó yá, ó dín ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, níbi tí àwọn ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, a fẹ́ ṣe kí ni, a fẹ́ lé wọn pa, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù tó dára jù lọ́wọ́ yìí ní ibi ìdíje English Premier League, ìyẹn Arsenal. Gẹ́gẹ́ bí Pep Guardiola ṣe sọ di mọ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a fẹ́ rí i pé a gbìyànjú láti lè rí i pé a bá ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ má gbàgbé ní pé lọ́sẹ̀ tó kọjá, Manchester United náà Manchester City. Bákan náà, wọ́n tún jẹgba láàrin ọ̀sẹ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bodo Glimt. Pep Guardiola ló ti wá sọ dímọ̀ pé kò tí ì tán o, ẹ má rò pé àṣì lè gba ìdíje English Premier League, bó tilẹ̀ jẹ́ pé àmì 7 la fi ń tọ àwọn ti Arsenal lẹ́yìn. Pep Guardiola sọ pé a máa gbìyànjú ẹ̀ láti rí pé a ṣe ohun tí a lè ṣe. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Pep Guardiola, ó di ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Liam Rosenior, ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ awuyewuye tó dá lórí.
Cole Palmer ní pé ó fẹ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn kọ́ lọ̀rọ̀ tó kàn, àti wípé inú agbábọ́ọ̀lù yìí ń dùn lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, kò sì sí nǹkan tó fẹ́ mú lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Rosenior òun ni ó ń sọ eléyìí dímọ̀ láti tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ awuyewuye èyí tí àwọn èèyàn kan ń gbé kiri wípé ẹni tí ń ṣe Cole Palmer ló fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni yìí ti wá sọ ọdún mọ̀ pé ẹ mọ̀ ní agbábọ́ọ̀lù tó ṣe gbòógì ní fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù ẹni ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, àwa náà ò sì ṣetán láti fi sílẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan èyí tí ó wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn ìmọ̀ fún ti ìròyìn eré ìdárayá. Ojú ní mí kì í ṣàìmọ̀ olóko. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.